Ṣẹlẹ̀ fún wa.
Amen.
Ilé ìta bá fẹ́ gbọ́ lénìí á jẹ́ ìyanu ńlá nínú ayé wa.
Amen.
Lórí ọ̀rọ̀ ìbò Ọ̀ṣun, rig máa wáyé mbẹ̀.
Wọ́n máa rig.
Kò sí bọ́n ṣe ní rig mọ́, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé Adémọ́lá Adélékè la rí lórí ìjókòó. Ṣùgbọ́n kó má ní over confidence, kó gbàdúrà, kó dẹ̀ wà vigilant, kó má gbàpò yẹn mọ́ lọ́wọ́, but òun la rí kó jókòó lórí ipò yẹn.
Adémọ́lá Adélékè.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Nurudeen Jackson.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kó múra torí pé rig máa wáyé. Ẹ á ti sọ, kò ní àwa ò ní ọ̀rọ̀ party, a ti sọ fún òun ló wà ní ìjókòó yẹn, kó wà vigilant pẹ̀lú àdúrà, wọ́n má gbàpò yẹn lọ́wọ́ ẹ̀, bó ṣe rí nìyẹn.
Gẹ́gẹ́ bí wòlíì ní ìpínlẹ̀ Ọ̀ṣun yìí, wàhálà ti pọ̀ jù, wọ́n ń para wọn lé ní para wọn lọ́la. Ọ̀rọ̀ yẹn gan ti sú gómìnà. Gẹ́gẹ́ bí wòlíì, ìmọ̀ràn lẹ fẹ́ gbà wọ́n?
Ẹ à nímọ̀ràn, a ti sọ fún yín tẹ́lẹ̀ pé everywhere, a ti sọ fún yín. Ṣé Ọ̀ṣun nìkan náà ti ń pààyàn ni?
Eléyìí tí wàá pọ̀ jù, wọ́n ń pààyàn lẹ́dẹ̀ẹ́ náà ń pààyàn.
A ti sọ fún yín tẹ́lẹ̀ pé wọ́n á wọ Yorùbá ń bí. A ti sọ fún yín, a sọ fún kí wọ́n mẹ̀jẹ̀ ní Yorùbá. A ti sọ tẹ́lẹ̀ ní ìdí ká máa tún sọ̀rọ̀ nǹkan tá a sọ tẹ́lẹ̀ ní kẹ́ lọ́ máa ṣíwò ẹni pé gbogbo àsọtẹ́lẹ̀ tá a sọ lórí ìjọba lórí Nàìjíríà, ọ̀rọ̀ àgbà tí ò ṣe láàárọ̀ òun ló ń ṣe lọ yìí. So bó ṣe rí nìyẹn. A ti sọ wọn yẹn, kò nídìí ká tún máa tú à ń ṣọmọdé wòlíì, ká tún máa túrọ̀ ọmọ ọ̀rọ̀ máa sọ. A ti sọ fún yín pé kò lè sí ìsinmi kan, kò sí ìjọba kan tó máa ṣe, kò sí magic tí Tinubu máa ṣe fún yín, kò sí settlement kan tó máa ṣe. A ti sọ lọ́dọ̀ yẹn náà, wọ́n ní Trump wá pín Nàìjíríà, wọ́n ṣe kí mi sọ pé Nàìjíríà ò ní pín. So a ti sọ gbogbo wọ̀nyẹn fún yín. So ẹ̀yin lẹ máa jà fúnra yín. Tó bá tó àkókò, ó ti ní Ọlọ́run ní tọ́lọ́run sọ pé ó máa gba orílẹ̀-èdè yìí sílẹ̀, Nàìjíríà ò pín. Ṣé Trump yẹn ti wá bí ó ti wá gbèjà yín? So bó ṣe rí nìyẹn.
Bàbá, nínú ìrìn àjò yẹn náà ni a ti rí pé Sunday Igboho onírú ẹkùn ti dé o. Wọ́n ti rìn rìn, kódà wọ́n ti wọ Kwara báyìí sà. Eléyìí, ṣé ọ̀nà àbáyọ náà sì ní ṣá pẹ̀lú ìrù ẹkùn tó dé, àbí gbogbo ẹ̀ náà kọ̀ náà ní at the end of the day?
Kí ló fẹ́ ṣe? Ṣé ìjọba fún láṣẹ ni?
Àwọn ti fún láṣẹ o. Kódà àwọn ní Tinubu kan tì lẹ́yìn òye àná gan Ọọ̀ni Ilé-Ifẹ̀, kábíyèsí o. Wọ́n fún ní 100 mílíọ̀nù náírà pé eléyìí o, mo fi support ìtógbé dání.
Kò, Sunday Igboho lè settle gbogbo nǹkan tó wà nílẹ̀. A ti sọ fún yín pé àwọn ẹlẹ́mìí òkùnkùn àgbáyé ló ń da ilẹ̀ yìí náà láàmú. A dẹ̀ sọ fún yín lọ́jọ́ yẹn, ní Trump tó sọ pé òun ń bọ̀ ń bí, tó bá fún láyè ni ló lè máa fi wọlé, pé kò ní jẹ́ kó wọn ní jẹ́ kó wá. Tó bá fẹ́ fún wọn lẹ́jẹ̀ mú ni wọ́n máa allow ẹ̀. Mo ti sọ ti Trump lọ́jọ́ yẹn, bẹ́ẹ̀ ṣe ń pariwo nìyẹn ẹ̀, Trump ń bọ̀, wọ́n fẹ́ ṣe kinní kankan. Ṣé ẹ ti rí látọjọ́ yìí? A lè sọ fún ìgbà yẹn pé ààrí. So kò sí nǹkan tí Sunday Igboho máa ṣe, kó ṣọ́ra ẹ̀, kẹ́mi ẹ̀ má lọ sí i. So ti yé sìn ẹ̀hẹ̀n. Àwọn alágbára ni wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Gbogbo àwọn èèyàn ńlá lẹ́tà ń pè, gbogbo wọn ló wà ní ẹgbẹ́ òkùnkùn. So kò lè borí wọn. Àwọn òkùnkùn ló ní Nàìjíríà náà ń lùlù lọ́wọ́. So ẹni tọ́lọ́run bá yọ̀ọ̀da ọ̀nà òfin ọba fún ní 100 million, inú ọba fún láṣẹ. Ẹni tọ́lọ́run bá yọ̀ọ̀da nǹkan fún pé lọ ṣe nǹkan báyìí, òun ló sọ sídìí ẹ̀.
Bàbá, nípa ọ̀rọ̀ Ọ̀ṣun náà ní ayé wa, a rí pé ní ayé john wọ́n mọ̀ ní ọba òkè ń ṣòṣèlú, pé ọ̀rẹ́ gbogbo aráàlú náà ni ọba jẹ́. Ṣùgbọ́n sì ni a tó wá rí pé àwọn ọba ìlú olùdíje, fún àpẹẹrẹ ọba Tìmì Àgbàlé Ọlọ́fà náà, kábíyèsí o, wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ pé ẹ̀yìn Adeleke làwọn wà gbọ̀ngbọ̀n. Bẹ́ẹ̀ ni kódà wọ́n ní ọ̀rọ̀ kan táwọn ará APC ń sọ pé paná ẹdẹ.
Ẹdẹ.
Kankan paná ẹdẹ kan tán ti kiri tó jẹ́ lu à ń bọ̀ tó jẹ́
tó ń díje lórúkọ ẹgbẹ́ òṣèlú APC.
Wọ́n ní ọ̀rọ̀ ìwà dùn kábíyèsí pé wọ́n ní ká paná sílùú tó pé ògbó lẹ́dẹ̀ wọn lè pa, pé ká láwọn APC wá sọ́dọ̀ àwọn ní pé àwọn bí ìpéjú wọn ni. Bẹ́ẹ̀ ni ọba ìlú à ń bọ̀ náà ní à pé tẹ̀jẹ̀ tara òun tí APC ní tá ń bọ̀ ni so yẹ káwọn ọba máa sọ ọdún kan báyìí.
Ẹ kò sọ́ba mọ́, ọba olóṣèlú ló kù tó ń ṣe. Àwọn politics náà fi ń jọba tí ó sọ fún yìí.
Politics.
Politics ni.
Òṣèlú náà fi ń jọba.
Òṣèlú ni. Bọ́ bàbá kan wọ́n ń bẹ̀ ẹ́ sí, bọ́ bàbá kan wá ti support wọn, wọ́n ṣe máa lè dànù, wọ́n máa gbé support àwọn sí ni.
Ṣùgbọ́n ayé àtijọ́, ẹni tí nǹkan bá mú ló ń jọba. Torí bọ́n ṣe ń jọba gbé tó ń pọ̀ bàbá ní pẹran, wọn ò jọba mọ́. Lẹ́yìn náà, tí wọ́n bá ṣèṣèlú tí wọ́n fẹ́ jẹ, ibẹ̀ náà ti ń jẹun, tí wọ́n rí ìṣàkọọ́lẹ̀ gbà mọ́. Ta ló náà ń kóṣù fún ọba mọ́? Ọba tó bá fẹ́ jẹ, tí nǹkan ò bá yàn kó ti ní tẹ́lẹ̀, ó tún wá jọba, ogun ló máa kó jàlú.
Ọba fún rẹ̀.
Ẹlẹ́bí, bẹ́ẹ̀ ni.
Ọba tó kógun jàlú ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí ọba yàn láyé àtijọ́, tí wọ́n bá yan ọba, wọ́n ṣe yan ọba, bí ò bá lówó lọ́wọ́, tó bá pé 3 months, owó abẹ̀sẹ̀ ṣe kínní, owó á bùmù fún ni. Ọ̀nà owó máa ṣí fún. Oyè ayé ló jẹ, wọ́n á ṣìnà owó fún.
Ìyẹn ọba gidi.
Bẹ́ẹ̀ ni.
Tí culture yàn.
Bẹ́ẹ̀ ni, òní tọrọ wọ́n nísìnyí, ọba tó ń gba contract, tó ń ṣòṣèlú kiri, tó ń lọ ń bẹ gómìnà kókó fún wọn, kó fún wọn lọ pé bí ń pa wọn, kò sọ́ba mọ́. Tí ó ti yé sìn, gbogbo eléyìí tó ń ṣe, àwọn ọba méjì wọ́n ń jà fúnra wọn ni.
Bàbá, tí ọ̀rọ̀ bá lọ bẹ́yìn yọ ń kọ́, ẹni tó ní Adeleke ò ní wọlé, tádélékè bá padà wọlé ńkọ́? Ẹni tó ní Ambo ò ní débẹ̀, tábọ̀ bá padà débẹ̀ ńkọ́?
Ẹ ìyẹn kù sí wọn lọ́wọ́.
Kábíyèsí.
Ọ̀rọ̀ òṣèlú ló fi ń jọba, ìyẹn kù sí wọn lọ́wọ́. Tí ó ti yé sìn, ọba jọba lọ, ṣé ọba náà jẹ yín sìn? Ẹ nígbà yẹ Sùlù Gàmbàrí, ọba kálọ́pà tó wà ń bẹ̀ yẹn, ọba kan ló yájú sí i, oníkọ́ba yẹn máa rùn.
Kó máa rùn.
Òórùn ni, kò sí bó bá dé bọ́n lọ kí n palace ibi a máa rùn ni. Wọ́n wá bẹ̀ gbà táwọn kan fún lọ́wọ́, bọ́ba tó yájú sí nìyẹn. Iná fi bẹ̀rù ọba tí kọ́ṣọ̀ bá jẹ ọba tó dẹ̀ ṣe nǹkan tó ń ṣe fún, ó ti di kìnìún, ó ti dẹkun. Èyí tí ọba tó ń ṣe politics kiri, gbogbo àwọn ọba ló ń ṣe politics nsìn dé Ondo State. Tí chairman bá ti fún wọn lówó, wọn á dìtẹ̀ pé wọn àwọn ọ̀fẹ́ ń bẹ, wọ́n da ọba tó ń tọrọ jẹ.
Kò sì yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ọba ń tọrọ jẹ, wọ́n máa wá bá mi tó wà wà ní. Tọ́ba bá jẹ ọba, owó ò ní dá lọ́wọ́ ẹ̀ mọ́. Bí gba èèyàn dé, á ṣe wọn lálejò lójoojúmọ́, owó á dẹ̀ máa ṣẹ́kù sí lọ́wọ́, torí wọ́n á fàṣírí lé lọ́wọ́ ni. Tó bá ti jọba ẹ̀, àṣírí owó á wà lọ́wọ́ ẹ̀, owó á ṣìnà fún, ṣìnà owó fún. So ọba ẹlẹ́bi ló kọ, ọba oníbàárà ló kù. Tó bá ṣe tán, gómìnà tó bá fẹ́ lò wọ́n, ara mọ́tò fún wọn, inú wọn á dùn, wọn wá chéjì kan, wọn kò lé wọn lọ́wọ́. Ìgbà tó jẹ́ pé elébi ni wọ́n, politics náà fi wọlé. Àwọn ọmọ jàgùdà páálí míì tó bá jọba tá a máa jálẹ̀ onílẹ̀ máa gbà kiri. Ṣé ọba nìyẹn? Ṣé gbọ́ ọba ayé àtijọ́? Ọba ń sìn wọn lọ mú tape, wọ́n wọ 60 by 120.
Ọba.
Bẹ́ẹ̀ ni, fúnra ẹ̀.
Káì.
Ṣé ọba nìwọ̀n yẹn? Ọba àwọn kó omi tó bá wà, wọ́n máa jábọ̀ fún ni. So, kò sọ́ba mọ́.
Ọba ló kù.
Kò sọ́ba.
Àwọn kan yìí bàbá.
Ọtí ọba tí àwọn ọba tó ń gbá party kiri, ọba gidi ń lọ party, ọba gidi kì í rókù. Ọba tó ń lọ party tó bá ń sòkú èèyàn, ká máa jó àti máa jó ń party ọba. So ọba jẹun jẹun ló kù. So bó ṣe rí nìyẹn.
Bàbá kan máa ṣẹlẹ̀ sí Adémọ́lá Adélékè nínú ìbò tó ń bọ̀ yìí.
Ẹ àwọn ló ní ìbò yẹn, bọ̀ kó má ní over confidence, kó má gbàbọ̀ yẹn.
Lórí ẹ̀.
Adélékè ló máa wọlé lọ́sùn.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kó múra, òun ló wà lórí ìjókòó yẹn. Kó múra, kó má gbàpò yẹn lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ fàdúrà tì, torí ring máa ń ṣẹlẹ̀.
Wọ́n máa rig ẹ̀.
Ring máa wáyé ní gbogbo ìbò, bó ṣe rí nìyẹn.
Ariwo tó náà ń pa nìyẹn, ariwo tó Adeleke náà ń pa nìyẹn pé Tí ò bá sójòrò kó wọn wọlé.
So kó múra. So ṣe kó náà múra, kó wà vigilant. Ó tán kó tó wà bọ̀, tòun ló la nínú ipò yẹn.
Ariwo Tinubu tó wà ń pa yín kọ́ pé Tinubu gbà mí o, Tinubu gbà mí o.
Tinubu. Tinubu.
Ẹ ó lè pariwo Tinubu tó mọ̀ pé ìgbà kan lọ́básanjọ́ sọ pé do and die, tó ń gbàbò lọ́wọ́, ń gba pósì ẹ̀, wọ́n gba gómìnà lọ́wọ́ ẹlòmíì.
PDP.
Ẹ̀hẹ́n, so Àtìkù ni ò jẹ́ kán gbé Èkó lọ́wọ́ Tinubu ńgbà yẹn, ló sọ pé kán fi Tinubu sílẹ̀. Ọbásanjọ́ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, kán rig ẹ̀, kán lè kúrò. Àtìkù ló ní kán fi sílẹ̀.
So
Wọ́n ṣe tó Ògùn State, wọ́n ṣe Ondo State.
So olóore Tinubu láti kù ṣe.
Bẹ́ẹ̀ Ọ̀rẹ́ ni wọ́n tẹ̀, òun ló sọ pé wọ́n fi sílẹ̀ náà, àti ọ̀rẹ́ ni wọ́n.
Ẹ filẹ̀.
Wọ́n fẹ́ gbà, òun ni Ọbásanjọ́ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ gbà yẹn. Wọ́n announce pẹ̀lú báyìí ló wọlé, so á dẹ̀ máa wò bí ọ̀bọ.
So bó ṣe rí nìyẹn.
Kò sì níjà, yóò lọ kóòtù fa.
Ah, ta ló ní kóòtù?
Ìjọba àpapọ̀ ló ní. Tó bàbá
Ìyàwó ẹ̀ ṣẹ̀, Ọlọ́run bá ìyá ẹ̀, ọlọ́run fẹjọ́ ìyàwó ẹ̀ ṣẹ̀, ọlọ́fẹjọ́ sùn ìyá ẹ̀, ọfẹjọ́ sùn ká.
Èmi ló bí abọ́mọ rẹ̀
Ẹ ẹ ọmọ ẹ̀ náà ló máa support, tí ó máa support ẹ ni.
Ẹ̀ bàbá.
Bọ̀tá lè bàbá tálẹ̀ kẹ́ bá pè yín tó ní wòlíì àgbáyé ni, ẹ bá wá nǹkan ṣe sí, ẹ bá.
Ẹ ṣàdúrà fún wa.
Inú àdúrà ni kó lọ gbà. Kí ló fẹ́ wá bá wa sí? Olójú gómìnà tó lè dẹ́dọ̀ wa, Ọlọ́run lè aláwọ̀ tó dẹ́dọ̀ wa.
Kí ló dé, bàbá?
Ah, so bó ṣe rí
Bàbá, lẹ́yìn onídìí owó ni.
Ẹ Àwa jẹ́ sọ fún yín.
Bí gómìnà pè yín. Ẹ̀hẹ́n, ó yá, a fẹ́ gbọ́.
Àwa òṣìṣẹ́ Olúwa bí Ọlọ́run ṣe rán wa. Àwa òṣìṣẹ́ Olúwa torí ọrọ̀. Mo dẹ̀ ti sọ fún yín rí pé mi ìbèrè owó lọ́lọ́run, pé ìtẹ́lọ́rùn mo bèrè lọ́wọ́ Ọlọ́run. Ṣé ó ti yé sìn? Àwọn olówó tá ẹ̀ ń pè lólówó yẹn, ń pè wọ́n lólówó ni. Tí Ọlọ́run bá fi àṣírí wọn hàn yín, wàá máa gbàdúrà pé kó má lówó rẹpẹtẹ. Wọn ò gbádùn ara wọn.
Ọkàn ò balẹ̀.
Wọn ò tẹ̀ nísinmi. Ìmí oríṣiríṣi àìsàn ló wà lára nígbà tó bá ti gbágádá tó láwọn donate owó òun lẹ rí nǹkan tó ń rán. Ìmí àjókòó a máa sunkún.
Lóòrùn gànjọ́.
Ìmí a máa gbàdúrà pé kọ́lọ́run gbowó lọ́run kó fún un lálàáfíà. Tí mo sọ fún yín, bàbá mi sọ fún mi onígbà tó òun lówó, òun bímọ, ọmọ ń kú ni. Gbàtẹ́ yàwó wá sọ fún Ọlọ́run kọ́lọ́run gbowó lọ́wọ́ òun kó fún un lọ́mọ kan ṣoṣo, òun ló fi sọ ẹ̀gbọ́n mi kan ní olówó òrí bí.
Olówó ò rí bí.
Bẹ́ẹ̀ nígbà tó bẹ̀ sí bímọ, olówó òrí.
Brother yín kan ń jẹ́ bẹ́ẹ̀?
Obìnrin ni o. Ó ti dolóògbé sí.
Olówó ò rí bí.
Bẹ́ẹ̀ ni, olówó òrí bí. So ó ní gbogbo nǹkan wa, ọmọ bíbí yẹn ni. Ó ní bó ọmọ bá dẹ̀ ṣe ń kú lówó ń pọ̀ sí i. Òun á lè máa pariwo pé òun ti tún fi ṣòwò. Ó ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn náà dẹ̀ ní bó bá dà lọ́la, owó á tún búùmù fún wọn, bẹ́ẹ̀ lówó máa bú búùmù. Olówó á jẹ́ ìbànújẹ́ ọkàn fóun. So ọ̀rọ̀ owó, ìtẹ́lọ́rùn làwọn atọrọ lẹ́dọ̀ Ọlọ́run, àtọrọ owó. Abíọ́lá ń bolókówó tiẹ̀ lọ, Abacha nǹkan ń bolókówó tiẹ̀ lọ.
Kí ló ṣẹlẹ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀?
Asán ni. Bí mo sọ fún yín, àwa obìnrin owó ò lè kó bá wẹ̀ à ń ṣiṣẹ́ Olúwa, kì í ṣe láti ń ṣiṣẹ́ Olúwa. Ẹlòmíì á dùwó dání bá a sọ fún, kì í ṣọ̀rọ̀ owó ẹ̀ lọ́ba wa. Bọ́lá òun ṣe rán wa làwọn ṣe jíṣẹ́ tiwa. Kí la fẹ́ fowó èpè ṣe? Owó tó yẹ kán fi tọ́jú ìlú, kán wá jí, kán kó wá fún wa.
Kẹmọ ogun Lexus.
Ká máa ti kíní kọ̀ọ̀kan, ká máa tó máa bàlújẹ́.
Rolls Royce.
Èpè tí wọ́n ṣẹ́ tó bá yá ajá wọn.
Ajá ọmọ nígbẹ̀yìn ọ̀rọ̀.
Gbogbo àwọn tó rù Nàìjíríà, ẹ wo gbẹ̀yìn àwọn ọmọ wọn, ẹ lọ trace ẹ. Bí mo sọ fún yín, so bó ṣe rí nìyẹn. So àbèrè kì í sọ̀rọ̀ owó, ló bá wẹ̀ kó ní mílíọ̀nù yẹn. Ìtẹ́lọ́rùn mo bèrè lọ́wọ́ Ọlọ́run. Mo wà ń lé mi nídìí ọlọ́pàá, àwọn kan nípa ọlọ́pàá, mò ń jáde bó ṣe wù mí. Ìtẹ́lọ́rùn. Olówó ò lè jáde bẹ́ẹ̀, wọ́n máa síìlì bẹ́ẹ̀ ni pé wọ́n wà lẹ́wọ̀n ni. Kọ́kọ́rọ́ má fà kó tó dẹ́dọ̀ wọn, oríṣi security. Wọn ò fìrì, wọn ò ní tẹ́lọ́rùn. Àwa obìnrin owó lọ́wọ́ Ọlọ́run, ìtẹ́lọ́rùn. Títẹ́lọ́rùn bá dẹ̀ ti wà, kò sí ìfọ̀kànbalẹ̀ wà, wàá rí jẹ, wàá rí mú nǹkan tó bá fẹ́.
Wàá rí lò.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Tó bàbá, ìjọba lè fẹ́ pe bàbá náà kékeré, ọmọkùnrin láago 4 ìdájí, 6, kò dáa, kò dáa. Àwa tá à ń tiẹ̀ ń fún wọn, tá à ń tá a jẹ́ media personnel bàbá gan, kékeré máa pè mí láago 12 òru, aago 1, kò dáa, kò dáa.
Àwọn kan ń bèrè wọn ní church, bàbá àwọn fẹ́ mọ bẹ̀ sí ní àwọn ní church ni.
Orí òkè bàbá, lórí òkè.
Orí òkè wà, mo ní orí òkè.
Orí òkè wà ní Ìbògùn, Ìbògùn ló wà.
Mo ti bá ṣẹ́ lọ. Ó wà ń bẹ̀, kò sí.
So tẹ bá ti ní ìdí nọ́mbà bàbá, ẹ jẹ́ kí lè mọ̀ bẹ́ẹ̀ pè mí láago 8, bẹ́ẹ̀ pa àwọn yòókù mi náà, wọ́n á dá yín lò, wọ́n á fún yín nọ́mbà bàbá. Tẹ bá lè pé tẹ bá tí a gba nọ́mbà bàbá tán náà, tí wọ́n bá gbé kọ́, ẹ drop message. Bàbá ń lo WhatsApp. Nọ́mbà táwọn fi kan nọ́mbà nọ́mbà ẹ máa drop message síbẹ̀.
Message ni kó máa
Ṣẹ́gbọ́ tó kò ní burúkú o, kò ní bàjẹ́, yóò mọ̀ dáa, yóò mọ̀ dùn lẹ́nìí àti wà lọ́rọ̀.